Ọ̀rọ̀ Aládò Funny Thinker pẹ̀lú olóyè Sunday Igboho ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Inú mi dùn, bàbá Dami, olóyè Sunday Igboho, wọn sọ nǹkan kan di sìn. Inú mi dùn gan torí pé olóyè kì í ṣẹni téèyàn máa ń rí fín. Olóyè ṣẹni téèyàn máa ń rí fín. Kódà mo ránṣẹ́ sí olóyè pé téèyàn bá ti ń fún àwọn tí ò yẹ kéèyàn fún ní opportunity, àwọn tí ò yẹ kéèyàn ó fún ní opportunity, àwọn tí ò tiẹ̀ yẹ kí wọ́n dé corridor èèyàn, corridor lásán ni o. Tẹ́ bá ti ń jẹ́ kán wọnú bedroom yín, wọ́n máa padà rí yín fín. Àwọn kan ń bẹ nínú ayé, kò yẹ kẹ́ ẹ jẹ́ kán dé ẹnu ọ̀nà gate yín débi pé wọ́n máa wọnú compound. Tá bá ti wá wọnú compound débi pé wọ́n tún ń wọ orí corridor, wọ́n tún wá ń jókòó ní sitting room yín, wọ́n máa rí yín fín torí pé ẹlẹ́dẹ̀ ni wọ́n. Ẹlẹ́dẹ̀ sì rèé, kò sí irú aṣọ tẹ́ ẹ lè dà fún ẹlẹ́dẹ̀ tó máa lu aṣọ yẹn dáa. So olóyè fẹ́ tẹ́ gbogbo èèyàn lọ́rùn, wọ́n dẹ̀ fẹ́ ṣe dáadáa sí gbogbo èèyàn. Òun ló fa gbogbo àrífín yẹn, ló fa gbogbo àwọn náà ti máa kẹ́kọ̀ọ́ ayé. Wọ́n ti kẹ́kọ̀ọ́ ayé tẹ́lẹ̀ o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹni tí ayé bá ń pè lọ́tùn lósì, wọ́n máa ń fẹ́ tún wò pé bóyá káwọn tó bọ̀ máa tún ṣe dáadáa sọ́dọ̀ àwọn èèyàn pẹ̀lú báwọn èèyàn sì fẹ́ràn àwọn. Wọn àdè máa pé kò rí bẹ́ẹ̀. Àwọn kan bẹ, gbogbo ayé tó ń pèèyàn náà kọ́ ló fẹ́ràn èèyàn. Àwọn kan ń bẹ tó yẹ pé bọ́n ṣe ń pèèyàn yẹn, wọ́n ń wá ọ̀nà láti gbé èèyàn ṣubú, wọ́n dẹ̀ ń wá ọ̀nà láti wọlé sí èèyàn lára kan tó lè gbé èèyàn ṣubú ni wọ́n ṣe ń pèèyàn. So inú mẹ́nu pé olóyè Sunday Igboho, wọ́n fèsì kankan, wọ́n dẹ̀ ní aburú kankan, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ èèyàn ṣe lè ṣaburú sí èèyàn taburú ní padà bá. Bó ṣe rí nìyẹn o. Ẹni tó bá nínú mímọ́, tó bá ní inú mímọ́, tó dẹ̀ jẹ́ pé inú mímọ́ yẹn ní fi ń hùwà sí ẹ, tí wọ́n bá padà sọ pé bọ́yọ̀ fẹ́ gbé ṣubú tàbí fẹ́ fi aburú kankan, gbà pé wọ́n gangan ní wàá padà ṣẹ̀sìn ayé, wàá dẹ̀ ṣẹ̀sìn awọ́rò. Ẹ jẹ́ n kúrò lórí ẹ chapter yẹn. Orí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gangan lálẹ́ ni àáfàá súnà. Ọ̀rọ̀ àáfàá súnà ni mo fẹ́ sọ torí pé ọ̀rọ̀ yẹn ó tó ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ fi kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ àáfàá súnà. I'm not here to blame àáfàá súnà o, ṣùgbọ́n mo fẹ́ kí èmi àti yín ká kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ àáfàá súnà ni. And I'm not here to blame àáfàá Jamiu Àmì Ọlọ́run. I'm not here to blame Saheed Òṣùpá, ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, ọ̀rọ̀ yẹn gba ká fi kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ níbi ọ̀rọ̀ yẹn? Máa wọlé látọ̀dọ̀ àáfàá súnà. Sẹ́ẹ̀rì, ẹni tó bá fẹ́ jẹ́yàn láyé, mo fẹ́ fún yín ní clue yìí kó ní kálukú dì mọ́wọ́ ní gbogbo ẹni tó bá ń struggle, gbogbo òwò tó bá ń struggle nínú ayé rẹ, tó o fẹ́ jẹ́yàn, ẹ lọ di nǹkan kan mọ́wọ́. Má fọkàn sí pé bóyá ẹnìkan bóyá ní family yín tàbí nínú ọ̀rẹ́ rẹ tàbí lágboolé yín ló máa ràn ọ́ lọ́wọ́ o tó fi máa dèèyàn o. Simple arithmetic ni o. Ìwọ tó o bá fẹ́ succeed, ìwọ tó o bá fẹ́ succeed in life, don't ever depend on anybody. Kò sí bẹ́ẹ̀ ni ẹ sì lè jẹ́ sí ọ, kódà kò jẹ́ àǹtí rẹ, bọ̀dá rẹ, ọmọ ìyá, ọmọ bàbá lọ́lọ́run kẹ́tọ́ jẹ́ billionaire nínú ẹbí yẹn, don't depend on him or her. Kódà kò jẹ́ àwọn ọ̀rẹ́ rẹ tẹ́ ẹ jọ ṣe kékeré dàgbà, tó jẹ́ pé ìwọ ni Táyé, ọ̀rẹ́ rẹ yẹn ni Kẹ́hìndé, ọ̀rẹ́ rẹ yẹn wá make ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ọkàn hit ẹ̀ lẹ́ẹ̀kan náà, ọba dolówó rẹpẹtẹ, ọwá ń dúró dè pé ọjọ́ kan ọ̀rẹ́ rẹ yẹn gbọ́dọ̀ wá sọ ọ́ dolówó. My brother, wàá tó sì kú o, ó máa tó sì kú, ó máa tó sì kú. You have to struggle for yourself in order to make it in life. You are the one that will make struggle. You are the one that will pave ways for yourself, not anybody, not your sisters, not your big brothers, not your big sisters, not your friends. You are the one that will pave ways. You are the one that will make yourself rich in this life.
Don't depends on anybody. Ọjọ́ téèyàn bá ti lè fẹ́ nìkan kan ṣe gbẹ́kẹ̀lé pé bóyá ọ̀dọ̀ lágbájá ni màá ti ráàánú gbà, ọjọ́ náà lẹ́ni yẹn ti rí ìjákulẹ̀. Ọjọ́ téèyàn bá ti lè fẹ́ nìkan kan ṣe gbẹ́kẹ̀lé, bóyá nínú family yìí ni èèyàn kan ló lówó, ẹni yẹn lówó gan, ó lówó gan, bóyá ọmọ ìyá rẹ tàbí ẹni tó bí ọ tẹ̀lé tàbí ẹni tó jẹ́ pé tàbábúrò rẹ kan òun ló sáré hì tiẹ̀ tó wá lówó gan, ó ti wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, ó ti wá ń retí pé ọjọ́ kan o, ẹni yẹn ló máa sọ ọdún lówó, ẹni yẹn gbọ́dọ̀ fún ọ ní 1 million lọ́jọ́ kan tó fi bẹ̀rẹ̀ business, ẹni yẹn gbọ́dọ̀ fún ọ ní billions lọ́jọ́ kan. My brother, wàá tó sí o, wàá tó sí. Má retí pé ẹnì kankan nínú ayé yìí ò ní ọ̀sọ̀ ọdún lówó. Ìwọ ni kó bẹ̀rẹ̀ sí ní struggle, bẹ̀rẹ̀ sí ní gbìyànjú. Gbogbo iṣẹ́ tó o bá mọ̀ pé o lè ṣe tó lè máa dowó ni o máa ṣe. Jẹ́ ń já ẹ sí social media tá a wà yìí, family ẹ mélòó ló ń bẹ́ sí ẹ fídíò rẹ? Tó bá ṣe fídíò, gbogbo wọn tó ń ṣe, gbogbo content creator tó wà lórí social media, gbogbo ẹni tó wà lórí social media, tó bá ṣe fídíò, tó bá wá sórí social media tó ṣe fídíò, bóyá Facebook ni, Instagram ni, any platform, lọ wo àwọn tó ń bọ́ ó ṣe fídíò rẹ. Ọmọ ìyá rẹ mélòó ló wà nù wọn? Ẹ̀gbọ́n rẹ mélòó ló wà nù wọn? Family yín ládùúgbò mélòó ló wà nù wọn? O ò lè rí. Kó o tó lè rí ẹyọ kan, ah, o ti ń dèèyàn ni. Torí tó o bá ti ń dèèyàn, wàá máa rí wọn, àwọn èèyàn kọ̀ọ̀kan máa bẹ́ẹ̀ sí ààrẹ. Ṣùgbọ́n o ò tí ì dèèyàn, you are still struggling. O ò lè rẹ́nì kankan nínú family yín kó ṣíà program ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀gbọ́n ọjà àfọ̀ oníwàásí, bọ́ ọjẹ́ tó ń sọ̀rọ̀ ọjẹ́ lórí social media, ọjẹ́ presenter ni, promoter kan ni, tó o bá ìjọ tó o bá ti bá wà lórí social media pé ẹ o wá ń ṣe program, kò sí bí program yẹn ṣe lè wà effective tó, kò sí bí program tó ń ṣe lórí social media ṣe lè dáa tó, o ò lè rí ẹbí ẹ kankan kọ́ bọ́ iṣẹ́ rẹ̀ nígbà tó o ti dèèyàn o. Ṣùgbọ́n ọjọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní dèèyàn, àwọn èèyàn máa bẹ share rẹ̀, family ẹ̀ ó máa bẹ share rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò wọn máa bẹ, because wọ́n ti rí i pé kíní ti ń dọbẹ̀, ó ti ń dóore, wọ́n á máa bẹ share rẹ̀. Ṣùgbọ́n ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó struggle, wọ́n á máa rí bí ìranù ni, wọ́n á máa rí bí ìranù pé eléyìí aláìmọ̀ tí kàn kí ní bá ká ẹ rí, ó náà jókòó sórí social media, ó ń waste time ara rẹ̀. Ọjọ́ tó bá dóore, ìgbà yẹn ni wọ́n á tó rí pé, ah, iṣẹ́ ní í ṣe, iṣẹ́ ní í ṣe. Mo mú àkàwé yìí wá látara pé bóyá ní àwọn bàbá wa náà máa ń pòwe yẹn o, wọ́n ní bóyá ajẹ́ṣe fún ni òní ní sọ ní dẹrú olówó. Àwọn bàbá wa ni wọ́n máa ń sọ, àwọn bàbá wa kọ́lọ́ ń jẹ́ kẹ́mi wógùn, àwọn ni wọ́n máa ń pa òwe yẹn. Wọ́n á ní bóyá ajẹ́ṣe fún ni òní sọ ní dẹrú olówó. Lágbájá ó fẹ́ ṣe fún mi, wàá wá máa kó bàtà rẹ̀, wàá máa bá fọ mọ́tò, wàá máa ká sọ tẹ̀lé, wàá máa bá nu bàtà. Gbogbo iṣẹ́ tí àwọn ọmọ rẹ̀ ò lè bá ṣe ni wọ́n wá máa bá ṣe, torí pé o ti ń wò pé bóyá yóò ṣe fún mi, bóyá máa ṣe fún ẹ, bóyá máa ṣe fún ẹ. Whereas Ọlọ́run ní máa ṣe fún ni, kò ní nǹkan kan tó máa ṣe fún ẹ. Kó o kó bàtà rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kó o bá fọ mọ́tò jù bẹ́ẹ̀ lọ, kó o máa bá sanko compound ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kó o sọ̀rọ̀ ààrẹ di gardener fún nínú ilé rẹ̀, kó o máa gbálẹ̀ ilé olówó lójoojúmọ́. Tọ́lọ́run ọ̀bá rán sí ẹ, kò lè sí ẹ lóore. Àfáà súnà, àfáà súnà, change your style. Don't depend on anybody anymore. Gbogbo ẹni tó bá fẹ́ dèèyàn pàtàkì nínú ayé, tó o dẹ̀ fẹ́ ká yí ọmọ pọ́n ẹ lé, má ever depends lórí ọlọ́lá kankan nínú ìlú ni, nínú ẹbí yín ni, nínú àwọn ẹ̀gbọ́n rẹ ni, lágboolé yín ni, níbi anywhere tó bá wà. Don't ever depend on anybody. Depends on your God alone. Depends on your God alone. Gbogbo ẹni tó bá ti ń fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé pé ènìyàn ní ọ̀ràn lọ́wọ́ ní ọ̀sán yàn, ẹni tí wọ́n máa ń bá pàdé òun ni àbá súnà bá pàdé yẹn. Bó ṣe rí nìyẹn o. Inú ayé yìí very simple, o gbọ́dọ̀ study rẹ̀ ni. If you want to become somebody in life, you have to study this life.
You have to, torí pé ayé yìí ní rírìn, ó ní rírìn gan, ó ní bí èèyàn sì máa ń rìnrìn nínú ayé. Ẹni táyé ọ̀bà yé tó bá rìn nínú rẹ̀ yóò máa sọnù. Ńlọ́fà tí Funny Thinker fi sọnù, ńtọ́fà tí àáfàá súnà fi sọnù nìyẹn. Ayé yìí ní rírìn o, ó ní rírìn o. Ẹni ó bá fẹ́ rìnrìn ayé, òkùnkùn láyé, inú ayé tá a wà yìí òkùnkùn ni. Ẹni tó bá máa rìn nínú òkùnkùn, wà á ti study ẹ̀, wà á study inú òkùnkùn tó fẹ́. So àkókò tí mọ̀lẹ́ bá wà yẹn, study inú òkùnkùn tó fẹ́ rìn. So tí mọ̀lẹ́ bá ti kúrò tán, gbogbo ohun tó gbogbo ọ̀nà tó wọnú òkùnkùn yẹn tó study, ẹ̀hẹ́n, ọ̀nà yẹn ò ní ní problem. Inú ayé tá a wà, inú òkùnkùn ni. Ẹni tó máa rin ayé yìí, tó máa kọ́ ayé já, ó gbọ́dọ̀ study ayé dáadáa. Ayé yìí ní rírìn o, ọgbà rírìn o. Nínú ọ̀nà, nínú rírìn táyé gbà, tó o bá fẹ́ jìyàn nínú ayé, tó o fẹ́ succeed nínú ayé, tó o fẹ́ bájakulẹ̀ pàdé, tó o fẹ́ kábàámọ̀ pé kí ni mo wá sí láyé gan, kí ni mo wáyé fún, má retí oore rẹ lọ́wọ́ ẹnì kankan. Ọ̀dọ̀ èèyàn náà lóore ó ti wá o. Ọ̀dọ̀ ènìyàn, Ọlọ́run ní sọ̀kalẹ̀ sí ọ lóore o. Ọ̀dọ̀ ènìyàn lóore ó ti wá, ṣùgbọ́n má retí oore yẹn lọ́wọ́ anybody, torí pé ẹni tó ń expect pé ọwọ́ rẹ̀ lóore rẹ̀ wà yẹn, ó lè má sòun. Wọ́n sá máa ṣe tiẹ̀ lọ. Ẹni iṣẹ́ tó o bá máa ṣe, mójútó kọ́ ọ máa ṣe lọ. Ẹnikẹ́ni bọ́dì lọ́lọ́run lè nìkan wá bẹ́ẹ̀ kọ́ wá ràn ẹ́ lọ́wọ́ nídìí iṣẹ́ yẹn. Ẹnikẹ́ni bọ́dì lọ́lọ́run lè fi àánú ẹ̀ sí lójú tó máa ràn ẹ́ lọ́wọ́ lórí iṣẹ́ tó ń ṣe yẹn. Gbogbo àwọn Kutu Abíọ́lá, gbogbo àwọn wọ, stay on your lane. Má wo ẹ̀gbẹ́ pé bóyá ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún rẹ ló máa rìn lọ́wọ́. Má wo òsì pé bóyá ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òsì rẹ. Ẹni tó bá rìn lọ́wọ́ láàkó tó wà lórí struggle, appreciate ẹni yẹn, appreciate ẹni yẹn dáadáa, kó jẹ́ kó mọ̀ pé á nǹkan ṣe nínú ayé rẹ o, ọmọ lóore. Ṣùgbọ́n bó o ṣe appreciate yẹn, kì í ṣe pé wà á tún wá depend lórí pé á ẹni yẹn o ti rẹ́ni tó di yín mọ́, pé o ti rẹ́ni tó máa di ẹyín ẹ mọ́, pé á ẹni yìí, á o ti fún mi lówó tó tówó, jẹ́ ń di mẹ́ni yìí, á torí tó bá dijọ́ mi wà á tún béèrè, á wà á do níyẹ̀yẹ́. Tọ́lọ́ ń bá rán èèyàn kan sí ẹ, gbàpọ̀ rán sí ẹ láàkó yẹn ni. Má retí pé ó tún lè rán sí ẹ lọ́jọ́ míì. Ó lè tún wá lọ́jọ́ míì tún wá sí ẹ lóore o. Tó bá tún wá lọ́jọ́ míì tún mú oore wá, má tún retí pé yóò tún wá lọ́jọ́ míì. Ah, oh, mi mọ̀ wíkọ̀ jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Àáfàá súnà ló ní ọ̀rọ̀ yìí àti gbogbo àwọn míì tí wọ́n ju àáfàá súnà, gbogbo àwọn míì tí wọ́n máa ń fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé. Wà máa ń yàtọ̀ wà kálí alàlá ìfàwọ́ hasíbuhu. Ọlọ́run nìkan lọ́ba tí kì í já yàn kulẹ̀. Ọlọ́run nìkan òun lọ́ba tí kì í já yàn kulẹ̀. Gbogbo àwọn tí àáfàá súnà, gbogbo àwọn tẹ́ gbọ́kànlé yẹn, àwọn náà gbọ́kàn sọ́dọ̀ àwọn kan ní. Ọlọ́run náà gbọ́kàn sọ́dọ̀ èèyàn ni, wọ́n gbọ́kàn sọ́dọ̀ Ọlọ́run ni. Àwọn tẹ́yìn gbọ́kànlé yẹn, ibì kan làwọn náà fọkàn sí fóore. Sóore yẹn ṣé wọ́n ń wúnú lẹ̀ ni àbò ń jábọ́ látòkè? Kò jábọ́ látòkè. Ẹni ó bá fẹ́ di èèyàn pàtàkì táyé ọmọ respect, ó fẹ́ káyé ọmọ respect yẹ, kó o di ẹni pàtàkì lọ́dọ̀ ọlọ́lá, lọ́dọ̀ onípò, lọ́dọ̀ olówó, you have to respect yourself first. Nínú téèyàn fi máa ń respect ara rẹ̀, ó ní pé má tọrọ nǹkan lọ́dọ̀ anybody. Be focused and determined. Ibi tó ń lọ yẹn ni kò máa wò. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní rò pé bóyá alágbájá ni ó sì ọ lórí, ìjọ yẹn ló dẹrú, wàá dẹrú ẹni yẹn ni. Gbogbo ohun tí ọ̀tọ̀ kọ́ máa ṣe lọ́dọ̀ ẹni yẹn ni wàá máa ṣe. Tọ́ni yẹn bá ń bọ̀ wá sáyé lọ gba báàgì lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ẹni tí ò tó ọ, bóyá ẹni tí ò tiẹ̀ tó àbúrò rẹ̀, ẹni tí ò tó àbúrò rẹ̀. Ṣùgbọ́n torí pé o ti wò pé o ní mẹ̀sáyà rẹ̀, mẹ̀sáyà rẹ̀ dẹ̀ ń bẹ níbì kan, ó ń bẹ níbì kan tó jẹ́ pé kọ̀ọ̀kan ṣe kọ̀ọ̀kan ní stable àbí kí báwo stable mind lórí tó ń ṣe, kọ́lọ́ ń kàn kọ́lọ́ ń dẹ̀ ní kí mẹ̀sáyà rẹ̀ wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí tó lọ fira rẹ̀ há yẹn, mẹ̀sáyà rẹ̀ ò lè wá bẹ́ẹ̀ níbẹ̀. Tọ́ téèyàn bá ti ti orí ara rẹ̀ bọ̀bì kan tó ti wò pé bẹ́ẹ̀ yẹn ni oríire ń wà, mẹ̀sáyà rẹ̀ ò ní lé ọ kiri, kò ní wá bọ́ ọ níbẹ̀. Mẹ̀sáyà rẹ̀ máa wá bẹ́ẹ̀ lórí àníyàn rẹ̀ àti tó ń ṣe yẹn, tó o dẹ̀ ná, tó o ti wò pé bọ́yọ́ Ọlọ́run tó gbọ́kàn lẹ́nìbọ̀dì, tó o wò pé Ọlọ́run ló máa ràn ẹ́ lọ́wọ́, mẹ̀sáyà rẹ̀ máa wá bẹ́ẹ̀ níbi tó o ti ń ṣiṣẹ́ orí rẹ̀, tó o ti ń ṣiṣẹ́ jẹ iṣẹ́ tó fi máa fi dè yẹn yẹn.
Ibẹ̀ ni mẹsáyà ti máa wá bẹ́ẹ̀ fúnra ètò ló ń bá fẹ́ ràn yàn lọ́wọ́, ò ní láti máa wá ẹnikẹ́ni bọ̀dì kiri. A ní iṣẹ́ tí ó lani kì í lani lóògùn. Iṣẹ́ tó máa lani kì í lani lóògùn. Gbogbo iṣẹ́ téèyàn fi máa déèyàn láyé, ò ní làágùn níbẹ̀. Iṣẹ́ tó o bá ń ṣe, tó o bá ti ń làágùn, kò lè sọ ẹ́ déèyàn. Bùkátà lásán ni wàá máa gbọ́, bùkátà lásán ni wàá máa gbọ́. Ẹ̀yin náà, ẹ wo àwọn tán lagi, àwọn Haúsá tán lagi kiri, àwọn tán ń fọ́ àpáta, àwọn lọ́wọ́ ẹ̀kọ́ lówó jù, ó yẹn lówó ju Dangote lọ. Àwọn bàbá wa fi máa ń kọrin ní ilé kéwú, àwọn àfa wa, pé tó bá ṣe iṣẹ́ ẹ̀dá ló fi ń lówó, àwọn mọ́là yìí bá lówó jù lọ. Bó bá ṣe iṣẹ́ ẹ̀dá ló fi ń kọ́lé, àwọn mọ́là yìí bá kọ́lé jù lọ. Àfòwúrọ̀ wẹ́ràn tí ó tà lọ, tó bá dọ̀sán àgbẹ̀ràn ọ̀hún kaná, tó bá tún dà á lẹ́ tó yẹ kó lọ sùn, tọ̀sán tòru ni ó fi tájà yẹn, síbẹ̀síbẹ̀ kò ní pojú owó pẹ̀lú kádàrá lẹ́ẹ̀dá ó mọ̀rìn. Kò sẹ́ni tó máa ṣe dàbí Olúwa. Kádàrá oníkálukú ń tẹ̀lé kiri. Ìjọ tẹ̀dá bá ti lè fèèyàn ṣe gbẹ́kẹ̀lé pé lágbájá ni ọ́ là mí jẹ́ máa ṣe, ìjọ yẹn lọ́ọ́ dẹrú rẹ̀. Ìwà tó o bá ti retí oore kankan lọ́dọ̀ ẹnì kankan, o ò lè dẹrú. Wá á máa ṣe tiẹ̀, wọ́n náà máa ṣe tiẹ̀ ni. Ibi tó bá ti yẹ kẹ́ ẹ ran ara yín lọ́wọ́, ẹ kàn jẹ́ jọ ran ara yín lọ́wọ́ ni. Kì í ṣe pé ẹnìkan máa dẹrú ẹnìkan. That is why I do respect myself. Mo máa appreciate oore èèyàn, ṣùgbọ́n mi ò lè ṣẹrú èèyàn. Mi ní ṣẹrú ẹ̀ nítorí pé bóyá o fẹ́ oore kan ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó fẹ́ ṣe fún mi. Ifá àtọ̀ ọ̀tọ̀ Ọlọ́run bá ní oore kan ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó ṣe fún mi, Ọlọ́run rẹ̀ ẹni tó o bá ṣe, Ọlọ́run máa gbẹ́lòmíì dìde láti wá ṣe. Láàmá ní àlìmọ́ ní àtọ́ ìta wà láàmú tí àlìmọ́ mọ̀ náà ta. Oore tọ́lọ́run bá ọba fún ẹnìkan ò lè fi lé ẹ lọ́wọ́. Oore tọ́lọ́run bá dẹ̀ fún ẹ, ẹnikẹ́ni bọ́dì ò lè gbà lọ́wọ́ ẹ. Tọ́lọ́run bá fi oore lé ẹ̀dá lọ́wọ́, kò sí baba ńlá kọ ẹni tó lè gba oore lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n oore tọ́lọ́run ọba fún ẹnìkan ò lè fún ẹ. Àfáà súnà òṣùpá, Ọlọ́run ọba ọ̀run òṣùpá sí ẹ bọ̀ ọ̀fẹ́ mọ̀, ìwọ lọ sọ́ra rẹ dẹrú wọn. Àfáà súnà, Ọlọ́run ọba ọ̀ràn àfáà Jamiu Muhammadu Jamiu àmì Ọlọ́run sí ẹ. Ẹlòmíì, àwọn míì lọ́lọ́run rán sí ẹ, but ìwọ lọ fagídí takú sí wọn lọ́rùn, ọ̀fẹ́ mọ̀. Life is not like that. Ah, subhanallah. Ẹ jẹ́ ká lọ understand the life. Ẹni tó bá fẹ́ ní fọkànbalẹ̀ nínú ayé yìí, ó gbọ́dọ̀ understand the life o. Tó o bá ti understand this life nínú ayé tá a wà yìí, tó o bá ti under if you don't understand this life, wàá máa dààmú ni. Torí pé ibi tí ó yẹ kó rìn sí ni wàá máa rìn sí, ibi tí ó yẹ kó jẹ sí ni wàá máa jẹ sí, ibi tí ó yẹ kó ti jókòó ni wàá ti máa jókòó, ibi tó yẹ kó ti nàró wàá jókòó níbẹ̀, ibi tó yẹ kó ti jókòó wàá lọ nàró ńbẹ̀. If you want to live peacefully in this life, you have to understand this life vividly, vividly. If you want to live peacefully in this life, you have to understand this life vividly. Tó o bá ti understand the life yìí vividly, kọ́ mọ́ tinú tẹ̀yìn, ìyá máa dààmú ni. Tọ́lọ́mbà téèyàn kan bá wá nú ayé ẹ, tó bá fún ọ ní nǹkan kan tó pàtàkì sí ẹ, gbé sípò pé àákò yẹn lọ́lọ́run rẹ ẹni yẹn sí ẹ. Má dúró ń dúró pé tó bá dijọ́ mi, ẹni yóò tó mú nǹkan mi wá. Ẹlò àwọn míì stubborn, àwọn míì ọ̀hún ní làákàyè, ẹlòmíì ò ní làákàyè tán fi ń bá yẹn ṣe, torí pé èèyàn kan ti ṣe ọ́ láàánú lọ́jọ́ kan, ó ti wá sọ ẹni yẹn di ATM. Ìgbà gbogbo ìgbà lọ́wọ́ àmọ́ gbé bùkátà lọ sí ọ̀dọ̀ ẹni yẹn. Orí rẹ̀ ò pé ọmọ bá ṣe ń bá yẹn lò. Ọ gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń bá yẹn ṣe, bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú èèyàn. Wàá di iyì ara rẹ máa wọ mi, á wọ mi báyẹn. Wàá di ẹni tí ò ní iyì kankan lára mọ́. Ẹni yẹn ti ṣe ọ́ lóore, o sì appreciate ẹni yẹn.
Ẹni yẹn náà ti ó ti inú ẹ̀ ti dùn pọ̀ pọ̀ mọ́ lóore. Má tún lọ́njọ́ mi mọ́, má lọ bá ẹni yẹn ńjọ́ mi mọ́. Tó bá wu ẹni yẹn nínú àánú, Ọlọ́run tún lè nìkan wá. Ṣùgbọ́n o ti wá rí ẹni yẹn nírí pé ah, ATM rèé, àṣẹni ìlówó lọ́wọ́ tó báyìí, ó tún wá gbé bùkátà rẹ lọ bá ń jọ́ mi. Ìjọ́ mi tó gbé lọ báyìí, ó lè má ṣe. Tọ́lọ́ máa fẹ́ mú ẹ, ọ̀pọ̀lọpọ̀ lè wọ́n lè má ṣe, torí pé àkótó Ọlọ́run rán sí ẹ lọ́wọ́ ajíṣẹ́ òun. Àwọn kan dẹ̀ ń bẹ for life lọ́lọ́run rán sí ẹ, tọ́ ẹ pé gbogbo ìgbà náà máa jíṣẹ́ ẹ, gbogbo ìgbà náà máa jíṣẹ́. Tá bá ti rí anything nínú ayé ẹ tí wọ́n fẹ́ wọ́ báyìí, wọ́n ti dìde sí ẹ. Bọ́lọ́run ṣe máa rán àwọn èèyàn nìyẹn. Àwọn kan dẹ̀ ń bẹ, ẹ̀ẹ̀kan péré la rán wọn sí ẹ. Lẹ́yìn ẹ̀ẹ̀kan yẹn, tó o bá lọ wà tẹ́, wọ́n á kàn ẹ́ lábùkù. Àbùkù tó kàn rí láyé ẹ, wàá kàn, ẹsẹ̀ rẹ máa wọlé gẹ́rẹ́gẹ́. Ẹ̀ẹ̀kan péré la rán wọn sí ẹ. Àwọn kan ń bẹ tó yẹ pé ẹ̀ẹ̀mejì péré la rán wọn sí ẹ. Tá bá ti fún ẹ ní nǹkan bí ẹ̀ẹ̀mejì, má lọ lẹ́lẹ́ẹ̀kẹta, wàá tẹ́, wàá tẹ́. Ntọ́jà jùlọ òun náà ni pé don't expect your favour from anybody, expect it from Almighty Allah. Máa retí oríire lọ́dọ̀ Ọlọ́run Ọba tó dá ọ, tó dá ẹni yẹn. Wàá máa bẹ lọ́hùn, wàá mójútó sẹ́ èèyàn náà lọ́lọ́run Ọba ràn wá. Ṣùgbọ́n ọmọrú ẹni tọ́lọ́run fẹ́ lò, ọmọrú ẹni tọ́lọ́run fẹ́ lò. Àwọn tó takùtì lọ́rùn yẹn, ọkàn lọ sẹ́rú ni, kì í sáwọn lọ́lọ́run fẹ́ lò. Ìwọ ni o mójútó sẹ́. Àwọn tọ́lọ́run fẹ́ lò, fúnra wọn náà máa wẹ́ wá, fúnra wọn ni wọ́n máa pè ẹ́, fúnra wọn ni wọ́n máa pè ẹ́. Ò ní ìdásí láti dààmú. Ntọ́ máa dààmú lé lórí ni pé career rẹ yẹn ẹ̀, torí pé wàá máa ń já àdúfin náà lànà dìyà nà hún ṣubú lànà. Ọlọ́run fẹ́ràn onígbìyànjú. Nínú gbìyànjú oníkálukú náà lọ́lọ́run ọba ó ti gbéga. Ọlọ́run ò fẹ́ràn kéèyàn jọlẹ̀, má yọ̀lẹ̀, jẹ́ onígbìyànjú. Nínú gbìyànjú yẹn náà ni wọn ló ti dé èèyàn. Nínú gbìyànjú yẹn, ìgbìyànjú rẹ yẹn náà ni lọ́lọ́run ti fi àánú rẹ sí àwọn tí wọ́n máa rìn lọ́wọ́ lójú, tí wọ́n á ti wá ẹ wá pé àríṣẹ́ rẹ, àrígbìyànjú rẹ, kí lo fẹ́, kí lo fẹ́? Gbogbo tó o bá fẹ́, Ọlọ́run dẹ̀ nìkan lè ṣe fún ẹ, torí pé yóò ti fi àwọn típa wọn ka lọ́lọ́run máa rán sí ẹ. Àwọn típa wọn máa ka gbogbo tó o fẹ́ lọ́lọ́run máa ti yẹ, tí wọ́n á ti wò pé gbogbo ṣé so lè ní ìdí bí 100 million, àbá ná 100 million fún un. So torí ìdí eléyìí, àbá súnà, èmi gbà yín níyànjú lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ continue ìrìn àjò yín, ẹ continue ìrìn àjò, kẹ́ ẹ dẹ̀ mójútó ṣe yín, ẹ dẹ̀ má ronú oore lọ́dọ̀ ẹnìkan, ẹ ronú oore yín sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́ba tí kì í já ní kulẹ̀. Òun lọ́dẹ̀ mẹ́ni tó fẹ́ rán, ẹni tó máa gbé dìde, ẹni tó máa ti ṣe fún yín. Oníkálukú lọ́lọ́run ọba yan ló ti yan aláàánú rẹ̀, ló ti yàn tì. Aláàánú ẹlòmíì wọn àti ìbí bẹ́ẹ̀ ni, aláàánú ẹlòmíì sì rèé, ó ti ń wá kiri tí ò tí ì rí. Aláàánú ẹlòmíì sì ń bẹ lọ́dọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti ń ṣe, tó ti ń gbà. Ẹlòmíì ti ń gbọ́rẹ̀, ẹlòmíì ti ń gbọ́rẹ̀ lálẹ́ ìbá ti ń sọ̀rọ̀ yìí. Àwọn kan ń gbọ́rẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn kan ṣẹ̀ṣẹ̀ gbọ́rẹ̀ tán báyìí ni, táláàánú wọn ti wá wọn rí, tọ́dẹ̀ ń béèrè pé kí n lọ fẹ́, kí n lọ fẹ́, tọ́dẹ̀ ti ń ṣàánú fún wọn. Kò sí ẹni tí àwọn tó wá yẹn náà, àwọn kan lọ́lọ́run yàn tí wọ́n láláàánú. Àwọn tí ń ṣàánú rẹ yẹn, àwọn kan láláàánú tiwọn náà. Ọjọ́ tí wọ́n bá sọ pé àwọn ò ní ṣàánú rẹ mọ́, ọjọ́ yẹn làánú táwọn náà rí gbà ló máa stop. Bí life ṣe rí nìyẹn. Chain ni, chain ni life, chain ni air to chain ni. Àwọn tí wọ́n ń ṣàánú tiẹ̀ yẹn náà, àwọn kan lọ́lọ́run yàn tí àwọn náà ní aláàánú, àwọn kan ní ṣàánú àwọn náà. Ìjọ tí àwọn tí ń ṣàánú rẹ, tí wọ́n bá sọ pé àwọn ò ní ṣàánú ẹ mọ́, ìjọ yẹn lọ́lọ́run ni ó stop àánú títí wọn náà, torí pé Ọlọ́run ó ti fi ibi tí àánú oníkálukú wà, ó ti fi síbẹ̀. Tó bá ti tó àkótí àánú yẹn máa fọhùn fúnra àwọn aláàánú rẹ ní wọ́n á wá ẹ rí. O ò nílò láti máa dààmú. Gbogbo ẹni tí bá ti ń search, tí ń dààmú fún àánú, tó jẹ́ pé fúnra rẹ̀ ní wá àánú kiri, tí kì í ṣe pé bóyá Ọlọ́run fúnra rẹ̀ ló fi àánú wá ẹni yẹn rí, ẹni yẹn ó dààmú. Jẹ́ kí Ọlọ́run ọba fúnra rẹ̀ kó fi àánú wá ẹ rí. Má wá àánú kiri lọ́dọ̀ ẹnì kankan.
Gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátápátá nípa àmì Ọlọ́run Tí mo sọ pé Alhaji Saheed Òṣùpá sọ fún mi, evidence ń bẹ lọ́wọ́ mi. Alhaji Saheed Òṣùpá, ẹ ṣe dáa rárá, ó sì dùn mí gan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣépè lórí ọ̀rọ̀ yìí, èpè tẹ́ ẹ bá ti lè rù ẹni kẹ́ ẹ ṣẹ́ o. Bọ́rọ̀ ṣe jẹ́ lélẹ̀. Ìrìn àjò gbé mi lọ́dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run, mo gbà gẹ́gẹ́ bí àáfàá mi. Kó tó di pé mo dé ọ̀dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run ni mo ti nífẹ̀ẹ́ Alhaji King Dr. Saheed Òṣùpá. Ìfẹ́ tí mo ní sí wọn, ìfẹ́ ìjìnlẹ̀ ni, mo nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn. Nígbà tí mo tún wá dọ́dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run, mo rí pé Shehu Jamiu Àmì Ọlọ́run náà nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá gidigidi. Àwa ń bá ìrìn àjò yẹn bọ̀. Shehu Jamiu Àmì Ọlọ́run, mo máa ń ṣe home service fún wọn, mo máa ń gẹrun fún wọn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún ń bá eré orí ìtàgé mi lọ. Mo ń gbìyànjú kí Shehu Jamiu Àmì Ọlọ́run kó connect mi mọ́ Alhaji Saheed Òṣùpá, ṣùgbọ́n kò ṣe fún mi. Mo sì tẹ̀síwájú ní ìrìn àjò ayé mi. Àìmọye connection tí Shehu Jamiu Àmì Ọlọ́run ní tí mò ń gbìyànjú gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ onítíátà yìí pé kó connect mi mọ́, tí ò dẹ̀ ṣe. Mo dẹ̀ ń bá ìrìn àjò ayé mi lọ pé tó Ọlọ́run á ṣe níbòmí. Mi ò ti torí ẹ̀ bá wọn já o, mi ò ti torí ẹ̀ rí wọn fín o, mo sì nífẹ̀ẹ́ wọn torí àáfàá tí mo gbà fún ni gbogbo ayé náà mọ̀. Ó kàn yí bírì lọ́dún náà lọ́hùn, wọ́n wá yíwọ́ sọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma Wonder, wọ́n ń bá wọn ṣe. Tí wọ́n bá ti wá fẹ́ lọ sọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma Wonder, èmi á fà sẹ́yìn. Kì í ṣe pé bẹ́ẹ̀ mo yé tiwọn o, ó kàn jẹ́ pé ẹni tí mi bá ti nífẹ̀ẹ́, tí mo bá ti gbà fún, mo gbà fún tán ni. Ìyẹn ti Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀ tó. Mo sì ń bá rìn àjò ayé mi lọ. Mo wá ṣe comedy kan lọ́dún kan, mo wá fẹ́ ṣe launch ẹ̀. Ó wá wù mí láti pe Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀. Mo wá pe arákùnrin kan ládùúgbò mi, AZ Picture, àjọṣe collaboration. Gbà tó dáàrin kan, ó yọwọ́. Mo wá pe Mola fún pẹ́ni ẹni lẹ́kan Tfash ládùúgbò mi yẹn, lájọ wá ṣe show yẹn tá a fi gbé King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀ wá síbi launching mi, ìwádìí kan lọ́dún náà lọ́hùn. Bùrọ̀dá láti tó jẹ́ ẹ̀gbọ́n Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀, àwọn ló attend sí wa lọ́dún náà lọ́hùn. Bí mo ṣe wọnú wọn ni pé, ah, ẹni tí mo ti ń gbórin rẹ̀ tipẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, mo tún wá ní opportunity àti pè wọ́n síbi launching mi. Lẹ́yìn ìgbà yẹn, mo máa ń lọ sí show wọn, máa lọ perform lórí stage wọn. Ayé náà ti ń rí mi pẹ̀lú wọn, àwọn náà rí i pé ọmọ yìí náà nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn. Wọ́n fún mi chance yẹn láti lè darapọ̀ mọ́ wọn. Wọn ò kanra mọ́ mi, àwọn náà dẹ̀ ń fìfẹ́ hàn mi. Mo appreciate ẹ torí ọ̀pọ̀lọpọ̀ artist ló ti ẹ̀fẹ́ láti súnmọ́ wọn, ló fẹ́ láti get contact wọn lọ́wọ́ tí ò ní opportunity yẹn. Mo mọ̀ lóore, mo appreciate ẹ dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní jábọ́ láéláé. Àmọ́ kí wàá ló fa tó ṣẹlẹ̀ gangan tí ìrìn àjò fi wá rí báyìí? Torí wípé mo gbìyànjú pé kí ọ̀rọ̀ yọ parí lábẹ́lẹ̀, kó má dé ìta gbangba. Mo gbìyànjú, gbogbo ìgbìyànjú mi ó ń já sásán ni, pàbó ló ń já sí. Àròkàn àròkàn ló jẹ́ kí n wá ṣe fídíò tí mo send sí olóyè Sunday Igboho, aláìmọ̀ wípé ó máa bọ́ sí àpò ìbínú wọn. Ó ní ìgbà kan, Alhaji Saheed Òṣùpá, wọ́n wà ní Amẹ́ríkà. Mo wá pè wọ́n, mo ní, "Bàbá, mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín." Wọ́n mọ̀ wípé mi tọrọ owó lọ́wọ́ àwọn, nítorí pé wọ́n ti ẹ̀ jẹ́ kí n súnmọ́ àwọn yẹn, opportunity ni, privilege ni. Wọ́n ní kíni? Mo ní mo fẹ́ràn àgbà presenter kan ní Nàìjíríà, mo fẹ́ kẹ́ connect mi mọ́ wọn, kí n lọ sórí show wọn, kí wọ́n lọ interview mi. Wọ́n ní ta ni? Bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Mo ní mo fẹ́ràn wọn, mo fẹ́ lọ sórí program wọn kí wọ́n interview mi. Wọ́n ní kí n má worry, ó kéré gan. Wọ́n ní ṣùgbọ́n kí n jẹ́ káwọn òde sí Nàìjíríà. Mo ní ẹ ṣé gan sa, mo ti gbọ́. Ó mà lágbára o. Kò ju ọjọ́ kẹta ọ̀rọ̀ yẹn lọ, bí bàbá wa Kọ́lá Olóòtú bí wọ́n ṣe ṣe program lórí Alhaji Saheed Òṣùpá, ó sadé kò sadé. Ah, mo diwọ́ mọ́ nígbà mo rí program mo. Ah, ìwọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Alhaji Saheed Òṣùpá náà ti rí fídíò yẹn ní Amẹ́ríkà. Lóòtítọ́, èmi àti wọn àjọ sọ̀rọ̀ ń pẹ̀ rárárárárárárárá. Kò ju ọjọ́ karùn-ún sọ́jọ́ yẹn lọ, Alhaji Saheed Òṣùpá bí wọ́n ṣe dé sí Nàìjíríà báyìí, bí wọ́n ṣe ṣe fídíò nìyẹn ipò ẹ̀ o, bàbá Gébú ó ṣe bàbá Gébú kò ṣe bàbá Gébú, gbogbo ayé náà lórí fídíò yẹn tó ń já rìnrìn. Ah, mo ní ẹ gbà mí, ẹni tí mo ní kí wọ́n connect mi mọ́ pé mo fẹ́ mọ̀, ìbànújẹ́ gorí ọkàn mi. Kò pẹ́ bí mo ṣe rí kọ́ Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfẹ́mi Mátàgbàmọ́lẹ̀ ni wọ́n ní, "Afásúnà, mo fẹ́ kó jáde ti bàbá yìí." Mo ní ah, wọ́n ní mo fẹ́ kó jáde. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́dún náà lọ́wọ́ sọ pé ah, wọ́n ní ah, kò sí ṣíṣe kò sáì ṣe, ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣeé mọ̀ jẹ́, odò ọba kò ṣeé rárí wọ̀. Ni mo bá ṣe kí ni, mo bá ṣe fídíò fún bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Fídíò yẹn trend. Ah ah, bọ́dá Saheed Òṣùpá ṣe pè mí, àwọn rí fídíò yẹn, inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi. Wọ́n ní, "Afásúnà, màá fún ẹ ní owó, màá fún ẹ ní ₦500,000, màá fún ẹ ní ₦500,000." Inú mi dùn. Wọ́n ní tó máa ṣe fún mi ní ìsìn ni wípé wàá lọ gba show wá. Tó bá ti gba show dé, àwọn wàá fa ₦500,000 jáde nínú owó show yẹn, àwọn ó kó fún mi. Tó mo ní ṣe àdúpẹ́ sà. Mo á bọ́ sí gbòòrò, mo wẹ́n tó lè gbé show fún mi. Complete 2 months, ààrẹ anybody. Bí a ṣe dá ọ̀rọ̀ owó yẹn sọmọ́ nìyẹn. Mo yà tẹ̀síwájú ní ìrìnàjò ayé mi. Àmọ́ lọ́jọ́ kejì tí mo ṣe fídíò fún Bàbá wa Kọ́lá Olóòtú. Ah, ìmọ̀ pé àtìgbà yẹn gangan ni mo ti wà nínú àdánwò ayérayé. Kọ́lọ́run yọ mí kúrò ńbẹ̀ àtàwọn ẹbí mi. Àmín. Ah, ṣé wàá rí fídíò yìí ló dá wàhálà lẹ̀. Bí Shehu Jamiu Àmì Ọlọ́run bó ṣe rí fídíò yìí online, ẹni tí mo ẹ̀sẹ̀ gẹrun fún ní ọjọ́ kẹta ọjọ́ yẹn, kàkà kó pè mí ṣàkíyèsí pé à fídíò tó ṣe ó kù díẹ̀ káàtó, Àmì Ọlọ́run ò pè mí. Wọ́n wá pe aláàánú mi, ẹni tó jẹ́ pé tí mo bá ní any challenges, ẹni màá lọ sunkún bá, tí ó sì bá mi gbọ́ bùkátà yẹn. Aláàánú mi, áńgẹ́lì mi ni. Ó wá pe ẹni yẹn. Ah, ọlọ́mọ tóbi lọ́ba o. Ní ọjọ́ yẹn gangan, èmi àti chairman mi yẹn a jọ wà papọ̀ ní. Èmi ni mo kó fóònù wọn lọ́wọ́. Bí kò Àmì Ọlọ́run ṣe wọlé báyìí, mo á gbé fún wọn pé, "Aláàjì, ẹ wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ṣé ò fẹ́ bá yín sọ̀rọ̀?" Bí wọ́n ṣe gbé fóònù yẹn sétí, fóònù yẹn wá wà speaker. Bí Àmì Ọlọ́run ṣe sọ fún wọn pé, ẹ àáfàá súnà yẹn o, ọmọ yẹn lè dànù o, kọ́ ọmọ fence yé ká lé ẹ o, lè dànù o, mọ̀jọ́ fọṣẹ yé o, lè dànù. Ah, ṣé àmọ́ mi yẹn gan kò mọ bó ṣe lè cut fóònù yẹn tó yín mo ti gbọ́, kò mọ bí ṣe lè cut ẹ̀. Ṣé nígbà tí wọ́n máa cut fún tèmi ti gbọ́ báyìí, mo á dorí kodò báyìí, wọ́n á bá mi, wọ́n ní ṣe mo gbọ́? Mo ní mo gbọ́, mo gbọ́n tí Àmì Ọlọ́run bá yín sọ. Kí ni mo ṣe fún Àmì Ọlọ́run, ẹni tí mo ṣe gẹrun fún níjẹta? Kí ni mo ṣe tó ṣe pé kẹ́ ẹ lé mi dànù, ẹ̀yin aláàánú mi? Wọ́n ní ẹ lórí fídíò bàbá Kọ́lá Olóòtú tó ṣe. Mo ní èmi náà ń gbọ́ tí wọ́n ń wí bẹ́ẹ̀, mò ń gbọ́ pé ẹ sọ fídíò yẹn, wọ́n sọ pé fídíò bàbá Kọ́lá Olóòtú tó ṣe ni wọ́n sọ pé káwọn ò lé mi dànù. Ah, mo á dorí kodò wípé Àmì Ọlọ́run tí mo sì gẹrun fún níjẹta, ṣe bóyá kí wọ́n mú nọ́mbà mi kán pè mí ni. Ah ah, kí irú kí lélẹ̀? Chairman yẹn wá jẹ́ kó yé mi pé kí n fọkàn balẹ̀, àwọn ò ní lé mi dànù, kí n fọkàn balẹ̀, kí n má worry, àwọn ò ní lé mi. Ìbànújẹ́ gorí ọkàn mi. Wọ́n á délé lálẹ́, ìyàwó mi ń bi mí léè pé kí ló ṣẹlẹ̀. Mo ní kò sí nǹkan kan, ìyìn lè sọ síta pé ẹni tí mo gbà fún, tí mo sì gẹrun fún ìjẹta tó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà. Ah ah, ọlọ́mọ tóbi lọ́ba, wá jẹ́ kí àṣírí rẹ̀ ó tú sí mi lọ́wọ́. Èmi mo kó fóònù ẹni yẹn lọ́wọ́. Mo wá sùn, bóyá nítorí nǹkan tí mo wá gbé sọ́kàn sùn ni. Bí mo ṣe máa jí lóru báyìí, bí mo ṣe lálàá pé Àmì Ọlọ́run lé mi látọjú oorun pé ó fẹ́ fún mi lọ́rùn, mo kàn fò dìde ní fò dìde tí mo fò dìde ní nǹkan bí aago 4 òru. Ah, ẹ̀rù wá ń bà mí. Mo wá bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn. Mò ń pe nọ́mbà wọn títí tí wọn ò gbé kọ́ ọmọ pé ẹni yẹn ti máa sùn yẹn, chairman mi, láti lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún wọn. Ìyẹn wá lè mọ́rọ̀ yẹn mọ́ra mọ́. Bí mo ṣe tẹ WhatsApp mi mọ́lẹ̀, bí mo ṣe voice Alhaji Saheed Òṣùpá pé, "Alhaji Saheed Òṣùpá, fídíò tẹ ní kí n ṣe fún bàbá Kọ́lá Olóòtú, ó mà ti dá wàhálà alẹ́, ó ti dá wàhálà alẹ́. Àmì Ọlọ́run ti pe olórí aláàánú mi pé kí wọ́n lé mi dànù, pé kí kó mọ fence yìí ká lé. Mo ní ẹ ṣàánú mi, ẹni yẹn náà ló kù fún mi gẹ́gẹ́ bí aláàánú, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi." Ìgbà tí mo wá voice tán, Alhaji Saheed Òṣùpá sì pè mí náà pé ó sure pé bẹ́ẹ̀ ló ṣe rí. Mo ní mo sure. Wọ́n ní sọ lè sọ níwájú Àmì Ọlọ́run? Mo ní à, mo lè sọ lójú ẹ̀. Mo ní mo lè sọ lójú ẹ̀, mi gan ni mo gbé kọ̀ fún chairman mi. Ah, ọwọ́ mi ní fóònù ẹni yẹn wà. Wọ́n ní sẹ́ kí àwọn send voice note yẹn sí Àmì Ọlọ́run. Mo ní à, ẹ má send ẹ̀ torí pé chairman mi yẹn sọ pé à kí n má sọ síta, àárín èmi àti chairman mi yẹn máa dàrú, àárín wa máa dàrú tẹ́ bá sọ síta. Alhaji Saheed Òṣùpá sì fi mi lọ́kàn balẹ̀ wípé kí n fọkàn balẹ̀, àárín wọn ò ní dàrú, àwọn ọmọ báwọn ṣètò àárín yẹn. Wọ́n dẹ̀ send voice note yẹn sí Àmì Ọlọ́run. Bí àgbà kò ṣe dé nìyẹn o, bá àgbà kò ṣe dé nìyẹn o. Bí Àmì Ọlọ́run ṣe rí voice note yẹn, àgbákò kan dé ni. Alhaji Saheed Òṣùpá tó wá send voice note yẹn sí Sheikh Yasataru lábẹ́òkúta. Táwọn náà bá ń wo fídíò yìí, wọ́n mọ̀ testify sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Kásà má fọ̀rọ̀ gùn. Bí Àmì Ọlọ́run ṣe gbọ́ voice note yẹn báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn pé, ah, ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ má sọ, ẹ padà sọ fàáfàá súnà, Òṣùpá ti send voice note sóhun. Ah, kásà má fọ̀rọ̀ gùn. Àmì Ọlọ́run wá lérò pé Òṣùpá máa bọ́ sórí stage, wọn bẹ̀rẹ̀ sí ní bú àwọn ní live tí wọ́n bá lọ. Àmì Ọlọ́run wá mọ tí tó lè ṣe. Àmì Ọlọ́run wá pe chairman mi yẹn, wọ́n wá ń bú wọn, ń bú wọn gan. Chairman mi tèmi náà wá pè mí, wọ́n wá ń sọ̀rọ̀ sí mi. Àfáà súnà, èmi ní kò má sọ̀rọ̀ ìfẹ́ anybody. Ó wá sọ f'Òṣùpá, ó ti dé wàhálà lábẹ́. Àmì Ọlọ́run ti ń bú àwọn ọmọ ní. Ah, ìwọ kí ni mo wá kàn báyìí? Káṣà má fọ̀rọ̀ gùn. Àmì Ọlọ́run wá fẹ́ wá gbogbo ọ̀nà láti lọ bá Alhaji Saheed Òṣùpá tó yóò ti ń pè Alhaji Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá ò gbé kọ́. Ó pè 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 pè, wọn ò gbé kọ́. Tí mo bá ń parọ́, gbogbo àwọn náà ń wò báyìí, wọn ò gbé kọ́. Wọ́n pé kí ni kóun ó ṣe? Ilé wọn Mágòdò nìkan ló mọ̀. Wọ́n ti kókò Mágòdò kọ̀ mọ́ bí tí wọ́n ń gbé ní Lẹ́kí. Ó wá pe ẹnìkan, mo kàn fowókọ bẹ́ẹ̀ nìyẹn láṣìírí ni. Ẹnìyẹn ló wá send àdírẹ́sì sí Àmì Ọlọ́run náà fi lọ jí ká Alhaji Saheed Òṣùpá mọ́lé. Wọ́n wá dúró sẹ́nu géètì, wọ́n á gbá géètì títí títí tí kó tó di pé gate man, mo mọ̀ pé Alhaji Saheed Òṣùpá wọ́n nílé òun kò wù wọ́n láti sí géètì fún. Gate man sá padà wá sí géètì fún Àmì Ọlọ́run, ló bá wọlé. Àmì Ọlọ́run wá sọ fún Alhaji Saheed Òṣùpá pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀, irọ́ ni mo pa mọ́ wọn. Àwọn àáfàá tó tẹ̀lé Àmì Ọlọ́run, wọ́n wá fi style snap picture Alhaji Saheed Òṣùpá àtàmì Ọlọ́run bí wọ́n ṣe dúró nínú yàrá wọn, nínú pálọ̀ wọn pẹ̀lú Alhaji Saheed Òṣùpá àtàmì Ọlọ́run. Wá send ẹ̀ sí, wọ́n wá ṣe họ́ọ̀bì. Ah, ok, mo wá sọ fún Alhaji Saheed Òṣùpá pé ah, àwọn people yìí wọ́n máa ń ṣe họ́ọ̀bì sí mi. Nígbà tí Àmì Ọlọ́run wá kù ní ọ̀dọ̀ Alhaji Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá náà wá pè mí pé kí n wá sọ́dọ̀ àwọn. Èmi náà wá gbéra, mo wá lọ sọ́dọ̀ wọn ní Lẹ́kì. Wọ́n ní báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Mo ní ah, yìí jẹ́ parọ́ mọ́ wọn. Ọwọ́ mi gan ni fóònù chairman yẹn wà támì Ọlọ́run fi pè wọlé. Mo dẹ̀ ń gbọ́ tí wọ́n sọ pé kí wọ́n lé mi dànù nítorí fídíò tí mo ṣe fún bàbá wa Kọ́lá Olóòtú. Wọ́n ní mo sure. Mo ní ẹ jẹ́ ká pe chairman mi yẹn. A dẹ̀ pe chairman mi yẹn ní video call.
Wọ́n sọ pé sí bẹ́ẹ̀ ni lóòótọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni, owó súnà gan ló gbé kọ́ fún mi, ó ní kí n lè dànù, ṣùgbọ́n mo sọ pé kọ́mọ yìí kọ́ má sọ̀rọ̀ yìí fún yín, ṣùgbọ́n tọmọdé bọ́ sọ pé òun lálàá kan yín tó rò sùn ló fi lálàá. Mo ní à, mo lálàá, kì í ṣe pé tí mo rò sùn ọ̀tọ̀ ló jẹ́ pé tí mo rò sùn náà ni kásà má fọ̀rọ̀ gùn. Chairman mi ẹ̀dẹ̀ sọ fún Alhaji Saheed Òṣùpá pé èmi dẹ̀ sọ pé mi ò ní lé wáyé tó fi wá sọ̀rọ̀ yẹn tí gbogbo ẹ̀dẹ̀ ti di wàhálà mi náà ti ń kí fáwọn báyìí. Alhaji Saheed Òṣùpá bá mi bẹ chairman mi pé kí wọ́n má bínú, pé kí wọ́n má lé mi rà. Wọ́n ní àwọn náà ti promise mi pé àwọn ò ní lé mi dànù. Wọ́n ní àmì náà gẹ́gẹ́ tí wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Mo gbà ó sọ bẹ́ẹ̀ fáwọn, ó sọ bẹ́ẹ̀. Mo ní mi gan gbọ́ ó sọ bẹ́ẹ̀ fún yín. Kásà má fọ̀rọ̀ gùn. Alhaji Saheed Òṣùpá wá wò pé òkè àwọn làwọn mọ nǹkan táwọn rí pé kí n wá lọ bẹ àmì Ọlọ́run. Mo wá yarí pé kò possible, ẹni tó ṣẹ̀ mí, ẹni tí mi ò ṣẹ̀, ẹ tó wá ní kí n lọ bẹ́ẹ̀. Wọ́n ní àfàsúnà, ẹni tí àgbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gun ogi kò lè rí, kí n wá lọ bẹ̀. Mo ní à ń lè lọ bẹ̀. Wọ́n sà ní kí n lọ bẹ̀. Káṣá má fọ̀rọ̀ gùn. Alhaji Saheed Òṣùpá wọ́n wá pe ẹnìkan, chairman mi kan, wọ́n pè ní system. Àwọn náà wọ́n mọ̀ gbọ́ fídíò yìí báyìí yí pé kí n fi lọ bẹ àmì Ọlọ́run pé kájọ lọ. Ah, ó dùn mí gan, ṣùgbọ́n mo wá gbọ́rọ̀ sí Alhaji Saheed Òṣùpá lẹ́nu. Àwa gbéra níjọ́ kejì. Nígbà tá a dọ́dọ̀ àmì Ọlọ́run pẹ̀lú ẹni tí wọ́n pè ní system yẹn, wọ́n sọ fún mi, wọ́n ní kí n má sọ owó ń bẹ̀, kí n kàn dọ̀bálẹ̀, kí n máa bù lẹ́sẹ̀ so, kí n dẹ̀ máa sọ pé kó dáríjì mi lórí nǹkan tí mi ò ṣe. Bọ́ ọlá Alhaji Saheed Òṣùpá àti system tí wọ́n tẹ̀lé mi, mo ṣe bẹ́ẹ̀. Nígbà tá a débẹ̀, a bá gbogbo wọn nínú pálọ̀ wọn, àmì Ọlọ́run àtàwọn àfà, a bá wọn bẹ̀. Mo dẹ̀ dọ̀bálẹ̀ tán, mo dẹ̀ bù lọ́sẹ̀ sọ pé má bínú, ẹ má bínú sí mi, ṣé ẹ má bínú sí mi. Mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ lórí nǹkan tí mi ò ṣe. Àmì Ọlọ́run wá sọ statement kan, ní à tí ẹ bá yẹ pé mo rò wò, màá ní kó máa nà ẹ́ káàkiri àdúgbò ni, màá ní kó máa nà ẹ́ káàkiri ni. Ah, bí mo ṣe gbọ́ yẹn báyìí, mo kàn dìde ni lórí ìkúnlẹ̀, mo dúró sórí ìkúnlẹ̀, mo á fẹ́ sọ̀rọ̀. Bí chairman mi yẹn ṣe fàmílà sọ ní pé àní má sọ anything, má sọ anything. Ah, mo kàn ń sun ẹkún ni lórí nǹkan tí mi ò ṣe, wọ́n mọ̀ nà mí káàkiri. Ah, tó mo á ní ẹ sáà má bínú, ẹ má bínú. Mo gbé ẹ má lọ, má lọ, èmi ti dáríjì ọ, kí ni mo ti dáríjì ọ. Mo sáà fi kó ń bẹ. Nígbà tó wá di ọjọ́ kẹta tá a kó lọ́dọ̀ àmì Ọlọ́run, Alhaji Saheed Òṣùpá wọ́n wá pè mí, wọ́n ní àfa súnà, orúkọ súnà tó ń jẹ́ yẹn, ta ló fún ẹ? Sáàmì Ọlọ́run ló fún ẹ? Mo ní àmì Ọlọ́run kọ́, èmi mo fúnra mi. Wọ́n ní wọ́n ló fún rẹ. Wọ́n ní kò dáríjì ọ́, máa ṣe tiẹ̀ lọ. Ah, ọ̀rọ̀ yẹn ó wọnú akínyẹmí ara mi. Kò dáríjì mi, kí n máa ṣe tèmi lọ. Tó èmi náà sì gbà fọlọ́run, mo bá ń ṣe tèmi lọ, mo bá rìn àjò ayé mi lọ, tèmi lọ, lálẹ́ mọ̀ pé ah, ogun ń bẹ níwájú fún mi àti máà tí wọn ò lé mi dànù yẹn. Bí máà yẹn tó jẹ́ chairman mi bó ṣe wọnú àdánwò látọdún náà lọ́hùn lélẹ́yìí o. Máà yẹn ta gbogbo nǹkan tó ní, ó ta trailer, ó ta company, ilé ẹyọ kan ló kù báyìí tí máà yẹn fẹ́ ta báyìí, tó fẹ́ tà ní 600 million. Kẹ́lẹ́ bá mọ̀ pé bí máà yẹn ṣe lówó lọ́wọ́ tó tẹ́lẹ̀, gbogbo nǹkan ẹ̀ ló tán, ilé yẹn nìkan ló kù tó fẹ́ fi san gbèsè báyìí. Tá à ń gbàdá pé kéèyàn wá rà, àmọ́ bí tógun ti wá tó àṣà tẹ̀síwájú. Àmọ́ kí ló fa sábàbí tí mo fi ń record King Dr. Saheed Òṣùpá Olófin mátàgbàmọ́lẹ̀? Èmi tí mo ní mo nífẹ̀ẹ́ wọn, táwọn náà sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ àwọn, kí wọ́n yẹ̀ wò, àwọn kan ti yẹ̀ wò mọ̀ ọmọ yìí nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Kí wàá ló fa tí mo fi wá ń record wọn? Ẹ gbọ́ lénìí. Bó ṣe di lọ́jọ́ kan, èmi àti Alhaji Saheed Òṣùpá à ń sọ̀rọ̀, bá ṣe wá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa kànrọ̀. Wọ́n ṣe pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n àáfàá rẹ̀ àmì Ọlọ́run. Bí ṣe mẹ́ṣà àmì Ọlọ́run báyìí, mo kàn tẹ recording ni. Kí ni reason mo tẹ recording ni pé mo máa ń fẹ́ tún ọ̀rọ̀ wọn gbọ́, torí àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n làákàyè máa ń wà ń bẹ̀. Ẹ̀jọ̀ ọ̀dà àwọn kí n tó ẹ̀ tún gbọ́ bí tí mi ò bá gbọ́ dáadáa. Bí Òṣùpá ṣe sọ fún mi pé àáfàá àmì Ọlọ́run yẹn, wípé ẹnìkan ó ṣoore fún ọ̀ràn ní Mẹ́kà, ó tún ra mọ́tò fún, wípé ẹni yẹn padà wá sẹ́. Nígbà tí ẹni yẹn padà wá sẹ́ àmì Ọlọ́run, àmì Ọlọ́run sọ pé àwọn jókòó papọ̀, àwọn àáfàá, wípé wọ́n sàṣẹ nìyẹn, ọlá rẹ̀ rinlẹ̀ tó dẹdun arinlẹ̀, rabaraba rẹ̀ ló tún pa ẹni yẹn. Bẹ́ẹ̀ ni Alhaji Saheed Òṣùpá sọ fún mi. Evidence ń bẹ lọ́wọ́ mi o, yes, proof ń bẹ lọ́wọ́. Gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́, tó ń bà mí nínú jẹ́ ni pé ah, nígbà tí wàhálà yìí ṣẹlẹ̀ nípa ti fídíò bàbá Kọ́lá Olóòtú tí gbogbo ẹ ti di rántó, tí Alhaji Saheed Òṣùpá tí wọ́n sọ fún mi pé àmì Ọlọ́run ò dáríjì mi, àmọ́ kí n máa ṣe tèmi. Wọ́n wá fọ gbólóhùn kan jọ yẹn, wọ́n ní kí n wá rí àwọn pé àwọn máa introduce mi sí àáfàá kan, wọ́n á máa ṣiṣẹ́ fún mi. Ọkàn mi balẹ̀. Nígbà tí mo padà wá dọ́dọ̀ Alhaji Saheed Òṣùpá, wọn ò dọ́rọ̀ yẹn sọ mọ́. Ah, ṣùgbọ́n mo wò pé tó Ọlọ́run tó ń fi sọ ẹ̀ sọ mi látìgbà tí mo ti wà nínú oyún ìyá mi títí di wákàtí tó, èmi náà jánu kó ń bẹ̀, mo dẹ̀ ń bá life mi lọ. Kó dẹ̀ dùn mí torí pé mo mọ̀ pé Alhaji Saheed Òṣùpá wọ́n jẹ́ni tó máa ń ronú jinlẹ̀ gidigidi. Tí n bá fún mi lẹ́nìkan tó ń ṣiṣẹ́ fún mi, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ̀tá mi ní aburú lọ́la, kí n má padà máa sọ fáyé pé ah, Òṣùpá ló fún mi lẹ́ni tó ń ṣiṣẹ́ fún mi o. Lèmi fi rò bẹ́ẹ̀, yìnyín dẹ̀ bí wọ́n dẹ̀ já mi kúrò ń bẹ̀. Nígbà tí Alhaji Saheed Òṣùpá wá sọ tí àmì Ọlọ́run ṣe fẹ́ nìkan fún mi, mo ṣe wá di wọ́n mọ́ pé ah, mo wọ gàù, mo ti wọ gàù. Àtìgbà yẹn inú ọ̀tá mi ti ń bàjẹ́. Àwọn kan ṣe mí tí mi ò lè bá gbogbo ọmọ Nàìjíríà sọ. Ah, mo wá fi ń compare ẹni tó jẹ́ pé chairman mi yẹn, aláàánú mi yẹn, tó jẹ́ pé gbogbo ọlá tiẹ̀ náà ti lọlẹ̀, tó jẹ́ pé property ẹyọ kan lókù tó fẹ́ tà láti fi san gbèsè báyìí, ẹni tó jẹ́ aláàánú mi. Ah, Ọlọ́run má jẹ́ kẹ́ni inú òkú mọ́ pé mo ti wà nú àdánwò.
Dákun ṣàánú mi, ọlọ́mọ kó mi yọ. Gbogbo àwọn nǹkan tó wá tó ń ṣẹlẹ̀ sí mi náà, ìyá Súnà, oyún rẹ̀ di 8 months 2 weeks, ó dé hospital báyìí, wọ́n bá sọ pé ọmọ ti kú sínú. Ah, ọmọ kú sínú kẹ̀. Mo pe Alhaji Saheed Òṣùpá, mo pè wọ́n ní Amẹ́ríkà, a ṣe video call. Ìyá Súnà ló sùn sórí bẹ́ẹ̀dì yìí, ọmọ kú sínú ní March 23, 2024 lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo pè wọ́n lamẹ́ríkà, mo ṣe video call pẹ̀lú wọn. Mo ní kí wọ́n wo ìyá Súnà lórí bẹ́ẹ̀dì. Mo ní ọmọ ti kú sọ́ta rẹ̀ nínú. Wọ́n sọ pé kí wọ́n tètè ṣe CS o. Ǹjẹ́ ló lábẹ́ fi ṣe CS? ₦300,000. Alhaji Saheed Òṣùpá ń sọ fún mi pé kò sówó lọ́wọ́ àwọn lamẹ́ríkà táwọn wà, ṣùgbọ́n àwọn bá mi pé Nàìjíríà pé pọ̀ kí n bá wọn manage iye tí wọ́n bá send. Wọ́n ní àwọn send ₦30,000 sí mi. ₦30,000 yẹn, àfi tí mo bá máa rí láàárọ̀ là lókù. Wọn ò dá mi lóhùn. Ọlọ́run dé bàṣírí ń bò mí, mo rówó CS yẹn san, wọ́n gbé ọmọ yẹn jáde nínú ẹ̀ ní 2024. Mo tún tẹ̀síwájú ìrìn àjò ayé mi. Mo ń bọ̀ ní show Alhaji Saheed Òṣùpá, àwọn kan attack mi, wọ́n bà mọ́tò mi jẹ́, wọ́n fẹ́ pa ọ̀tá mi. Gbogbo ayé lórí fídíò yẹn ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni ìgbà tó di jọ́kì tí mo wà lọ́sípítù, mo kọ̀ Alhaji Saheed Òṣùpá pé à báyìí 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 ló mà ṣe ṣẹlẹ̀ lálẹ́ àná tí mo kó ń show. Wọ́n ní àwọn náà máa mú bá ń sárin wọn tẹ̀ fi dá parí, máa mú bá ń sárin o. Mò ń gba drip lọ lọ́sípítù. Alhaji Saheed Òṣùpá, wọn ò ṣe nǹkan kan fún mi náà gbà yẹn. Mo tún bá rìn àjò tó èmi yẹn wo tó ìfẹ́ tí mo ní sí wọn, ó jinlẹ̀ gan, ó lágbára gan. Mi kì í tì torí owó báyẹn ṣe. Àwọn kan tó pè mí láti abroad pé àáfàá Súnà, kí n jọ kí n kó kámẹ́rà mi àtàwọn crew mi ká lọ interview Alhaji Muri Alabi Thunder, ipe ní àmọ́ ti yẹ kí tí mo bá fẹ́ gbà kí n sọ fáwọn. Mo tún pe Alhaji Saheed Òṣùpá yìí pé àwọn kan báyìí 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 máa wọ́n pè mí l'abroad pé kí n lọ interview Alhaji Muri Alabi Thunder, nítorí mo ṣe loyal sí wọn. Wọ́n sọ pé àáfàá Súnà, ò gbọ́dọ̀ lọ o, tó bá lọ máa bínú sí o. Mo tún ṣe bẹ́ẹ̀ náà, mo ṣe bẹ́ẹ̀ ń lọ ń dá àwọn people yẹn lóhùn. Àwọn yẹn gan wọn máa wò mí l'abroad báyìí. Nígbà tí mo sí studio mi ní last year, mo send fídíò sí wọn pé àbàbá ìtọ́ ọmọ yín ṣẹ̀ṣẹ̀ ṣe ni o. Inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi. Wọ́n wá bí mi fúnra lára wọn pé Súnà, kí ni nǹkan tó ti rà sínú studio yẹn? Mo ní kámẹ́rà lókù tí mi ò ti rà. Wọ́n ní èlò bí kámẹ́rà èlò? Mo ní àṣà panupọ̀ sí òkè bí kámẹ́rà 800,000. Wọ́n ní èlò ní half 800,000? Ní 400,000. Wọ́n ní òkè, àwọn máa assist mi pẹ̀lú 400,000, àfi tí mo bá máa rí ní àárọ̀ ìlókù. Studio yẹn gan ó ti lé ní one year báyìí, wọn ò ṣe fún mi tó fi bínú. Àmọ́ tá a bá lọ show lẹ́ẹ̀kọ̀ọ̀kan jọ 20,000, wọ́n ti fún mi ₦50,000 bí ẹ̀ẹ̀mejì tá a bá lọ show. Kádẹ̀ tó kó show làwọn náà ti ná tán, á sanwó Uber tá a gbé wá. Ìgbà tí mọ́tò sì fi wà lọ́wọ́ mi, màá repo sínú mọ́tò. Ìgbà tí ó sì mọ́tò mọ́ báyìí sí, Uber là ń gbé káàkiri yín bẹ́ẹ̀ gan. Kí n tó kúrò, gbogbo àwọn boys náà bá wá bá mi, á tún ti há owó tán, màá tún ti ná ju owó tí wọ́n fún mi gan lọ. Lọ́dún kan, àáfàá Líláfi wọ́n wọ DM mi, wọ́n send picture Alhaji Wasiu Alabi Pasuma àti ìyàwó wọn. Wọ́n send picture wọn ẹ̀ sí mi rẹpẹtẹ. Wọ́n wá sọ pé àáfàá Súnà, send me your account details. Ah, máa pẹ́ ta lélẹ̀, máa lọ wo picture wọn. Bí wọ́n ṣe pè mí nìyẹn. Àáfàá Súnà, a fẹ́ kó bá wa ṣe birthday shout out fún alájà ni ìyàwó Alhaji Wasiu Alabi Pasuma. Wọn dà pé kí n send account number mi. Mo tẹ gbogbo kí ni ẹ̀ mọ́lẹ̀ pàpàpàpàpàpà. Mo send ẹ̀ sí Alhaji Saheed Òṣùpá pé ah, nǹkan báyìí báyìí mo rí o. Àwọn gan sọ fún mi pé àáfàá Súnà, mọ́ dá wọn lóhùn, mọ́ dá wọn lóhùn. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé mo ṣe loyal tán fún wọn. Mélòó mélòó mo fẹ́ kà ẹ́? Mo sì ń bá rìn àjò ayé mi lọ. Bàbá Kọ́lá Olóòtú àti Alhaji Saheed Òṣùpá, wọ́n parí ìjà wọn. Yìí lé dọ́dọ̀ bàbá yẹn mọ́, wọn ò lè fà mí lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn pé ẹ bá mi forí jọ ọmọ yìí. Mo wò pé tó, mo tún bá rìn àjò ayé mi lọ. Nígbà tó wá di last year 2025 yìí, tí Ìyá Súnà tún lóyún mi, tó wá fẹ́ bímọ, wọ́n ní CS náà ni ó fi bí. Tó mo dẹ̀ gba kámú. Nígbà tó dẹ̀ bímọ tán, tá a gbóyàn, tá a gbóhùn ọmọ through CS, wọ́n dẹ̀ tún ya ayọ̀ ọmọ fún Alhaji Saheed Òṣùpá pé a ti bímọ o, a ti bímọ, Ọlọ́run. Wọ́n dẹ̀ kí mi, wọ́n ní àti ẹ̀ ti dúpẹ́, a ti gbóhùn yà, àti gbóhùn ọmọ. Wọn ò dẹ̀ fún mi ní nǹkan kan, èmi náà ò dẹ̀ béèrè lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ìjọ yẹn wá bọ́ sí on the 25 of December tí wọ́n máa ń ṣe white agbádá party. Ìgbà tí mo dẹ̀ ṣe kó mọ ọmọ mi tán, tá a sọ ọmọ lóko tán, mo dẹ̀ gbé agbádá wọ̀, mo dẹ̀ gba party wọn lọ. Nígbà mo débẹ̀, bí wọ́n ṣe rí mi lọ́ọ̀kan báyìí, tẹ́ bá rántí fídíò yẹn mo play last time tí wọ́n ní kí n lọ delete, àwọn yẹn ní kí n lọ delete, bí wọ́n ṣe fojú kan mi bẹ́ẹ̀ pa, Súnà, báwo ni kò mọ̀ ẹ́? Àmọ́ ní mo ti ṣe lé ní bí mo ṣe ní bí mo ṣe tán náà ni mò ń bọ̀ wá sí show. Then mo jẹ́ ní 400,000 kó owó studio ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni sà.
Àtowó ọmọ náà, mo jẹ́ lówó ọmọ náà.
Ẹ pè mí tílẹ̀ bá mọ́ káwọn san gbogbo gbèsè àwọn. Mo ní mo ti gbọ́ sà. Kámẹ́rà gbé náà, gbogbo àwọn náà ló fẹ́ràn ara wọn sọ. Nígbà tó dẹ̀ di on the 26, mi ò pè wọ́n, mo pé à wọ́n mọ arrest. Ó wá di on the 27 of December, mo á ń pè wọ́n láti gbà yẹn títí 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 títí, wọn ò gbé kọ́ mi di January 17 yẹn. Mo á dorí kodò, mo á ro gbogbo flashback pé ah ah, kò sí any challenge tí mo bá ní, tí wọ́n bá pe bàbá yìí, wọn ò ní attend sí mi. Tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá fẹ́ rán mi iṣẹ́, wọ́n ń pè mí lọ́wọ́ kan ni mò ń dáhùn. Gbogbo àròkàn àròkàn yẹn ló jẹ́ kí wọ́n lọ ṣe fídíò tí mo ṣe ní January. Fídíò yẹn ló fẹ́ dí wàhálà. Nígbà tí àáfà Saheed Shittu rí fídíò yẹn, ó bí wọ́n nú, wọ́n dẹ̀ pè mí, àáfà Súnà ní tẹ̀sẹ̀ kú díẹ̀ káàtó. Wọ́n láwọn dẹ̀ fọlọ́run bẹ̀ mí kí n lọ delete fídíò yẹn. Wọ́n dẹ̀ gbà sí àáfà Saheed Shittu lẹ́nu, mo dẹ̀ lọ delete fídíò yẹn, mo dẹ̀ gbójú ń bẹ̀. Bí Alhaji Saheed Òṣùpá mẹ́ ṣe block mi ní WhatsApp nìyẹn. Tó Alhaji Oríyọmí Hamzat mẹ́ ṣe gbọ́ sọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n wá pè mí, àáfà Súnà, kí ló tí mo fi lọ ṣe fídíò báyìí? Mo ní fídíò yẹn mo tẹ̀ ti delete ẹ̀. Àáfà Saheed Shittu ti ní kí n delete, mo ní mo dẹ̀ ti delete ẹ̀.
Wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní báyìí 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 ni ọba orin ṣe fún mi. Any challenges tó bá dé bá mi, wọn ò ní yọjú, wọn ò ní yọjú. Tí wọ́n bá dẹ̀ fẹ́ràn mi sí ọwọ́ kan, wọ́n pè mí tí máa dá wọn lóhùn. Wọ́n dẹ̀ mọ́ gbogbo tèmi gan fara gbà látara bí mo ṣe ń bìjà wọn, àmọ́ kò ṣeé sọ fáyé. Mélòó mo fẹ́ kà? Àbí ta láàánú mi náà tó náà ti rẹ́ẹ̀kì látara pé báyà ó fara gbá mi Ọlọ́run? Mélòó mo fẹ́ kà? Mélòó mo fẹ́ sọ? Kásà má fọ̀rọ̀ gùn. Alhaji Oríyọmí Hamzat ti wá sọ pé àwọn understand mi dáadáa pé frustration ló ṣe mí. Frustration ni pé àwọn gan ò ṣe dáa, wípé gbogbo ayé ti rí mi mọ́ àwọn àti Alhaji Saheed Òṣùpá, ipò yẹ káwọn ṣe nǹkan dáadáa fún mi. Wọ́n ní ó dà pé last time tí mo wá s'Àgídìgbò, pé ìgbà tí àwọn sọ pé Àfáà Sunna ya gbé mọ́tò yẹn tẹ̀lé wa lẹ́yìn kájọ lọ síbì kan, mo sọ pé kò sí mọ́tò lọ́wọ́ mi mọ́. Wọ́n pọ́ dà pé mi kò sí mọ́tò lọ́wọ́ mi. Mo ní bẹ́ẹ̀ ló ti lé ní one year tẹ́wé pé Uber mo máa ń gbé káàkiri. Wọ́n ní àwọn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i, pé wọ́n á ní àwọn àti Alhaji Saheed Òṣùpá pé àwọn máa wá nǹkan ṣe sí i. Wọ́n dẹ̀ tún jẹ́ kó yé mi wípé kí n lọ kọ story wá, báwọn máa sponsor fíìmù mi, kí n wá yà ń bàdàn, àwọn dẹ̀ polówó ẹ̀ ní ọ̀fẹ́ ní Àgídìgbò. Kódà wọ́n sọ pé àwọn máa pe ọmọ aládò yẹn gan pé kóun náà wá polówó fíìmù ẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún bàbá aládò. Kásá má fọ̀rọ̀gùn, wọ́n bá mi pe Alhaji Saheed Òṣùpá ní January ọdún 2026. Wọ́n bẹ̀ wọ́n, wọ́n á pè mí padà. Wọ́n ní wọ́n ti unblock mi, pé kí n pè wọ́n, kí n bẹ̀ wọ́n, kí n bẹ̀ wọ́n. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀, mo pè wọ́n, mo bẹ̀ wọ́n, mo ń sunkún sí wọn lọ́rùn. Alhaji Saheed Òṣùpá wá sọ fún mi pé Àfáà Sunna, ṣé mo sọ fún ẹ pé tí mi ò bá help ẹ, àwọn fans mi lè ṣe fún ẹ náà? Mo ní lóòótọ́ ẹ máa ń sọ fún mi. Sọ mọ̀ pé Oríyọmí Hamzat tó ń tẹ̀lé yẹn gan fans mi ni? Mo ní mo mọ̀, àmọ́ tú wọn kọ́ ni mo fi mọ Alhaji Oríyọmí Hamzat o. Alhaji Oríyọmí Hamzat wọ́n wá lè nífẹ̀ẹ́ mi nítorí Alhaji Saheed Òṣùpá, mi ò mọ̀ o. Wọ́n ní mo mọ̀ pé fans ni wọn. Kódà mo lè sọ fún Oríyọmí gan pé kó má help ẹ, kó má ṣàánú ẹ. Àmú ní ẹjọ́ sáà, mo á ń bẹ̀ wọ́n lórí fóònù. Wọ́n dẹ̀ cut fóònù. Alhaji Oríyọmí Hamzat wọ́n dẹ̀ sọ pé kí n tún lọ kọ́ story wá, pé àwọn sponsor ẹ̀, àwọn kò mọ́tò lẹ́ni nílùú Ìbàdàn. Mo ní mo ti gbọ́, ẹ ṣé, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kásá má fọ̀rọ̀gùn, kò ju ọ̀sẹ̀ kejì lọ, Alhaji Oríyọmí Hamzat wọ́n travel lọ London. Wọ́n tún dé London, àtúnjọ sọ̀rọ̀. Wọ́n á jẹ́ kó yẹ wọ́n pé bàbá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ mọ́tò kúrò, torí mọ́tò náà ni a máa gbé káàkiri bóyá a fẹ́ wá síbi rally yín àtàwọn ọmọ mi, everything. Wọ́n dẹ̀ sọ pé táwọn bá ti dé sí Nàìjíríà. Gbà tó dẹ̀ di February, wọ́n dé sí Nàìjíríà. A lọ bá wọn ní March, a lọ kí wọn. Ǹjẹ́ ká wá sọ̀rọ̀ wa, Àfáà Sunna, mò ń bọ̀, a máa ríra, a máa ríra, a máa títí títí. A ti lo 4 days lọ́dọ̀ wọn ní Ìbàdàn lágídígbò pẹ̀lú àwọn hòtẹ́ẹ̀ tá à ń sùn. Àríra sọ̀rọ̀. Tá a bá máa ríra, Àfáà Sunna, a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, wọ́n á tún lọ. A máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, wọ́n á tún lọ. Tí kì í dé rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ajá tó rí ni tó ń yọ̀rù tẹ́lẹ̀, tó wá di pé ó rí ni tó ń gbó, kéèyàn ó fura. Tó mo bá message wọn ní bàbá, àwa ti ń padà lọ sékòó, adẹ̀ wá sékòó. Wọ́n á message wọn láti gbà yẹn, wọn ò reply mi. Ah, gbogbo ọ̀rọ̀ tájọ́ sọ mọ́rin mọ́rin, bàbá ò dá mi lóhùn. Bọ́dẹ̀ tó ń continue life mi pé tó àjùmọ̀bí ọ̀kan tàánú ẹni tó lọ́n bá rán sí yàn níṣẹ́ ni lóore. Lẹ́yìn ìgbà yẹn, mo tó fẹ́ gba oore kan lọ́wọ́ ẹnìkan. Ẹni ẹ wá pè mí, ó ní kí n wá sọ́fíìsì ọ̀hún. Wọ́n á lọ bá ń bẹ̀. Ẹni ẹ wá bí mi pé kí ni mo ṣe fún Òṣùpá. Mo bá tún dorí kodò pé ah, wọ́n ní Òṣùpá pé àwọn wípé ẹni oore, oore náà kéré ni àbó tóbi ni, káwọn má ṣe fún Àfáà Sunna. Ah, ẹni ẹ wá sọ pé òun máa ń rí kọ́ mi tí wọ́n máa ń pè òun, ó lóun ọ̀mọ́ mọ̀ gbé kọ́ mi ni. Ah, mo wá wò wípé wọ́n tún ti dọ́dọ̀ ẹ̀yin náà. Wọ́n náà wá wò pé ah, ọmọ yìí yóò ṣe àwọn Saheed Òṣùpá kó ló dẹ̀ mú àwọn mọ́ra wáyé táwọn fi ń ṣe báyìí fún ọmọ yìí, làwọn fi pè mí, làwọn fi sọ tinú àwọn kókó lè tán nínú àwọn. Ah, ẹnìkan tó fẹ́ gbéṣẹ́ fún mi, wọ́n ní Saheed Òṣùpá sọ pé káwọn má gbéṣẹ́ fún mi. Báwo, kí ni mo ṣe? Ẹni tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn, tó dẹ̀ tún wá jẹ́ pé aláàánú kan ṣoṣo tí mo ní true pé mo bìjà yín lẹ́ni yẹn náà tó fi dẹ́dun arinlẹ̀ báyìí, tó tún wá wà ní ìdààmú. Kọ́lọ́n bá mi pẹ́ nìyẹn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá mi ṣàdúrà kọ́lọ́n bá mi gbé nìyẹn lórí sókè padà. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ló ayé mi. Gbogbo tí mo sọ ẹ, gbogbo yẹn mo rò papọ̀ tí mo fi rò papọ̀. Alhaji Saheed Òṣùpá tí wọ́n wá mọ gbogbo tí mo ti face, gbogbo ìdojúkọ mi, gbogbo challenges tí mo bá ní, tí mo bá pè wọ́n, wọn ò ní attend. Tọ́rọ̀ yẹn bá ti wá die down, wọ́n tún send fídíò sí mi pé kí n jáde ni màá bá tún bá wọn jáde. Ẹnìkan send voice note sí mi lẹ́ni pé ìwọ bó ti ń tẹ̀lé Òṣùpá tó tún ní opportunity àti súnmọ́, ó fẹ́ sọ fún mi pé ó ti jẹ́ ₦5 million rí nínú owó ẹ̀fọn ní. Ah, owó tí mo gbà jù lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá ₦50,000 ni. Tí mo bá purọ́, kí ìṣẹ̀dá wọn kó fìyà jẹ mí, kó fìyà jẹ mí, kó fìyà jẹ mí. Wàláì ẹ́, gbogbo ogun tó wá ń bá mi jà, tí mo tún rẹ́rìn, tí mo ń rẹ́rìn, tí mo ń gbà mọ́ra, sí wọ́n tún wá yẹ kí Alhaji Saheed Òṣùpá kí wọ́n tún wá máa block àwọn aláàánú mi pẹ̀lú gbogbo bí mo ṣe gbà fún wọn, tí mo dẹ̀ fi gbogbo ayé mi sí wọn? Lóòótọ́ wọ́n fún mi lóore ọ̀fẹ́ tí mo sún mọ́ wọn, mo mọ̀ lóore, mo mọ̀ lóore. Gbogbo ọmọ Nàìjíríà, rísì nìyẹn tí mo fi ṣe fídíò fún wọn. Ẹni tí mo nífẹ̀ẹ́ ni wọ́n, kì í ṣe pé intentionally mo ìfẹ́ inú mi mo fi ṣe, ìfẹ́ inú mi kọ́ mo fi ṣe. Tí mo bá parọ́ mọ́ wọn, kẹ́lẹ́dàá ó fìyà jẹ mí. Wọ́n máa ń pòwe kan fún mi, wọ́n á sọ fún mi pé mọ́ bu àmì Ọlọ́run, mọ́ bu àmì Ọlọ́run, ẹni tí ò sóore fún yẹn ó lè ṣèkà fún yẹn o. Wọ́n sì wá yé mi ní nítorí ọlọ́gbọ́n ọmọ Nàìjíríà. Tí mo bá parọ́, kó mọ̀ dáa fún mi lọ ayé. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, tí mo bá parọ́, kì í má jèrè. Wàláhì tàbí gbogbo tí mo dojú kọ lábẹ́lẹ̀ nìyẹn.
Bó tí mo dojúkọ lábẹ́lẹ́ nìyẹn, bó tí mo dojúkọ nìyẹn. Gbogbo ọ̀nà jẹ́ ẹ̀ ṣàánú mi, kó lóore mi ọ má kú. Ó ti ta gbogbo nǹkan ní rẹ̀ tán, kó má kú. Èmi náà kó lọ gbé mi lórí sókè jù báyìí lọ. Ẹlẹ́dàá àwọn òbí mi ló jẹ́ kí n máa tọrọ jẹ. Gbogbo àánú tí mo ń ṣàwọn èèyàn, tí mo fi péjì mi ṣàwọn ènìyàn, mo fi ń ṣe pé bóyá kó lọ wo àánú yẹn, kó lọ fi gbé mi náà dìde ni. Mo pass through a lot tí gbogbo ọmọ Nàìjíríà yìí tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí yín ni mo fi forí gbá àwọn èèyàn káàkiri. Bàbá kọ́lọ́ ló tún bẹ́ẹ̀, everybody bẹ́ẹ̀, àmì Ọlọ́run yẹn náà tún bẹ́ẹ̀. Ló jẹ́ kí n pariwo síta pé tí nǹkan bá ṣe mí, kí wọ́n mú àmì Ọlọ́run àti Alhaji Saheed Òṣùpá, nítorí Ọlọ́run yìí tó ṣẹlẹ̀ nìyẹn. Àìmọye àwọn nǹkan tí mi ò lè rántí kan tó ti ṣẹlẹ̀ sí mi àtàwọn ìdílé mi. Ah, gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátápátá nípa àmì Ọlọ́run tí mo sọ pé Alhaji Saheed Òṣùpá sọ fún mi, evidence ń bẹ lọ́wọ́ mi. Wàláhì, kàfẹ́ pay fún ètò ìdíwọ́ kan wọ́n lé, evidence ń bẹ lọ́wọ́ mi. Kìdá ṣe pé bí mo ní bad intention fún Alhaji Saheed Òṣùpá, nítorí pé mo máa ń tún ọ̀rọ̀ wọn gbọ́, mo máa ń mú ọgbọ́n àti làákàyè bẹ́ẹ̀ ni. Wàláhì tàláhì, tí mo bá fẹ́ kí Alhaji Saheed Òṣùpá ó ṣubú, yàtọ̀ sí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ọbẹ̀ lẹ́dùn bá rò jẹ́ kí èmi náà ṣubú lójijì. Ah! Gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi pé mo ṣe sọ̀rọ̀, mo ṣe sọ̀rọ̀, mo play voice note, tẹ́ bá wá ń gbé lé lẹ́yìn lẹ́yìn tọ́ta mi bá ti kú, ẹ̀yin náà láti máa blame òkú yẹn pé wáyé tí o fi pariwo ara ẹ̀ síta, wáyé tí o fi pariwo wọn síta, ló jẹ́ kí n pariwo síta. Mo pass through a lot.